Aláròye máa wí o.
Bóyá làwọn ọmọ Nàìjíríà yìí lè wálé mọ́, èyí lọ̀ràn tí wọ́n dá ní Thailand. Kò jọ pé àwọn ọmọ Nàìjíríà yìí yóò tún padà sílé bàbá wọn mọ́ pẹ̀lú bí wọ́n ṣe lọ́ọ́ kọwọ́ bọ ṣọ̀lọ̀ lórílẹ̀‐èdè Thailand tí wọ́n sì tún lu pàkúté òfin ilẹ̀ náà báyìí. Ọwọ́ pálábá àwọn ọmọ ilé wa mẹ́fẹ̀ẹ̀fà náà ti ségi lẹ́yìn táwọn ọlọ́pàá ilẹ̀ Thailand gbá wọn mú lásìkò tí wọ́n ya lù wọ́n nínú ilé ringindin kan tó dà bíi òtẹ́ẹ̀lì lágbègbè Nonthaburi lórílẹ̀‐èdè náà. Ẹ̀sùn tí wọ́n fi kan àwọn mẹ́fẹ̀ẹ̀fà yìí, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn Thailand Media Outlet àti ti The Nation Thailand ṣe sọ ọ́ di mímọ̀, ìyẹn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 23 oṣù karùn-ún yìí, ni wípé wọ́n lu àwọn obìnrin ní jìbìtì owó tí kì í ṣe kékeré. Lọ́jọ́bọ̀ Thursday, ọjọ́ 21 oṣù karùn-ún yìí làwọn ọlọ́pàá ọ̀hún gbé iṣẹ́ tí wọ́n pè ní Dark Room Crackdown yìí lọ sí ilé kan tó wà létí omi tí kò jìnnà púpọ̀ sí bíríìjì Phra Nangklao, àdúgbò Bang Kraso, ẹkùn Muang lórílẹ̀‐èdè Thailand, lẹ́yìn tí wọ́n ti ṣèwádìí tó jinlẹ̀ lórí àwọn àjòjì tí wọ́n hùwà ọ̀daràn tó ní í ṣe pẹ̀lú jìbìtì owó tí wọ́n ń gbé lágbègbè náà. Yàrá mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ilé ọ̀hún ni wọ́n sọ wípé àwọn ọlọ́pàá yìí yẹ̀ wò pẹ̀lú àṣẹ láti ilé-ẹjọ́ àgbègbè Nonthaburi. Àwọn afurasí mẹ́fẹ̀ẹ̀fà tí gbogbo wọn jẹ́ ọkùnrin tọ́wọ́ tẹ̀ ní Dennis, ẹni ọdún 23, Ejikeme, ẹni ọdún 24, Ibekwe, ẹni ọdún 26, Okorom, ẹni ọdún 29, Nwosu, tóun jẹ́ ẹni 30 ọdún, àti Obielu, ẹni ọdún 35. Márùn-ún nínú àwọn mẹ́fà yìí ni wọ́n sọ wípé wọ́n ti lò ju iye ọjọ́ tàbí oṣù tí òfin gbà wọ́n láàyè láti lò, èyí tó wà lórí físà wọn, èyí tí wọ́n ní ó lòdì sófin ìlú ọ̀hún. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ wípé físà akẹ́kọ̀ọ́ tó wá kàwé nílẹ̀ Thailand ní gbogbo àwọn afurasí yìí ní lọ́wọ́, síbẹ̀ inú ilé ìgbafẹ́ yìí ni gbogbo wọn jọ ń gbé láì sí ẹ̀rí wípé wọ́n ń lọ sí kíláàsì lọ́gbà ìdánilẹ́kọ̀ọ́ tàbí bóyá wọ́n níṣẹ́ kan tó ń sanwó wọlé fún wọn. Fóònù 18, kọ̀ǹpútà àgbélétàn mẹ́ta àti ìwé báǹkì mẹ́ta làwọn ọlọ́pàá rí gbà lọ́wọ́ wọn. Àwọn olùwádìí fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ìtàkùrọ̀sọ tó dá lórí kí á máa fi ẹ̀tàn fẹ́ èèyàn, ìwé tí wọ́n ti kọ bí wọn yóò ṣe máa sọ̀rọ̀ ẹ̀tàn fáwọn ẹni tí wọ́n bá ń gbá àtàwọn fọ́tò àgbélẹ̀rọ AI ló kún orí àwọn fóònù àti ẹ̀rọ kọ̀ǹpútà ọ̀hún bámúbámú. Àwọn ọlọ́pàá ní físà àwọn akẹ́kọ̀ọ́ pé àwọn ń bọ̀ wá kàwé ní àwọn ọmọ Nàìjíríà mẹ́fẹ̀ẹ̀fà yìí fi wọlé sí orílẹ̀-èdè Thailand, ṣùgbọ́n tí èyíkéyìí nínú wọn kò lọ sí iléèwé kankan níbẹ̀ tàbí kí wọ́n wá iṣẹ́ kan ṣe. Síbẹ̀ owó tabua ló wà nínú àsùnwọ̀n báǹkì wọn gbogbo. Wọ́n ní nítorí táwọn afurasí náà ti mọ̀ wípé ọwọ́ àwọn kò mọ́, àwọn kan nínú wọn kọ̀ láti ṣílẹ̀kùn fáwọn agbófinró nígbà tí wọ́n dé, ṣùgbọ́n táwọn tọ̀hún fipá jálẹ̀kùn wọlé. Wọ́n fi kún un wípé ọ̀kan nínú wọn tilẹ̀ fẹ́ẹ́ fò láti fàràǹdà ilé náà bọ́ sísàlẹ̀ kí ó lè ríbi sá lọ nígbà tí wọ́n bá ọ̀kan tó lúgọ sínú ilé ìwẹ̀ tó sì ń gbìyànjú láti ta àwọn yòókù rẹ̀ lólobó pẹ̀lú àtẹ̀jíṣẹ́ orí fóònù. Ọgbọ́n burúkú tí wọ́n ní àwọn èèyàn yìí máa ń dá ni wípé wọ́n máa pe ara wọn ní akọ́ṣẹ́mọṣẹ́ tó tilẹ̀ òkèèrè wá bíi awakọ̀ ojú òfurufú, sójà, lọ́ọ̀yà, ẹnjíníà àti dókítà. Ayédèrú ní gbogbo nǹkan nípa wọn tí wọ́n gbé sórí àwọn ìkànnì orí ayélujára bíi Facebook, WeChat, TikTok, Line àti Zalo. Irọ́ tí wọ́n máa ń pa fáwọn tí wọ́n ń fẹ́ ni wípé lẹ́yìn táwọn yẹn bá ti kó sọ́wọ́ wọn tí wọ́n sì ti ní ìgbẹ́kẹ̀lé nínú wọn dáadáa, wọn yóò parọ́ fáwọn obìnrin yẹn wípé wọ́n fẹ́ẹ́ fi ẹrù ránṣẹ́ sáwọn láti ilẹ̀ òkèèrè, ṣùgbọ́n àwọn òṣìṣẹ́ kọ́sítọ́ọ̀mù tó gba ẹrù náà kalẹ̀ ń fẹ́ owó kí wọ́n tó lè yọ̀ǹda rẹ̀. Púpọ̀ nínú àwọn tó kó sọ́wọ́ àwọn afurasí yìí ni wọ́n sọ wípé wọ́n jẹ́ àgbàlagbà obìnrin ilẹ̀ Thailand. Ní kíákíá ni wọ́n ti kó àwọn àtìláàwí yìí lọ sí tẹ̀sán ọlọ́pàá Rattanbiet pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n rí gbà lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí ẹ̀rí, àti pé wọ́n ti lò ju iye ọjọ́ tí òfin gbà wọ́n láàyè láti lò ní Thailand lọ. Àwọn ọlọ́pàá sọ síwájú sí wípé gbogbo àwọn afurasí mẹ́fẹ̀ẹ̀fà náà ni wọ́n ti jẹ́wọ́ pé lóòótọ́ làwọn ṣẹ̀ sófin àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n lásìkò tí wọ́n fi páńpẹ́ òfin mú wọn. Àwọn ọlọ́pàá yìí ní àwọn ẹ̀sùn míín lè padà kún un fún wọn pẹ̀lú bí ìwádìí bá ṣe ń lọ sọ́wọ́ iwájú. Mọ́nísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí Fún ìkànnì Aláròye Online TV.